Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gidi mo rí i pé Láyọ̀ ń deliver. Mo dẹ̀ rí i pé ah ah, mo ń bá Láyọ̀ sọ̀rọ̀, èmi àti olùṣe máa ń sọ̀rọ̀. Láyọ̀ ń deliver.
Láyọ̀ ń deliver, adúpẹ́ ọgbọ́n. Mo kàn dúpẹ́ pé ayé àdá sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ọkàn ojú ni Láyọ̀ tẹ̀ ṣe mistake tí update ẹyọ kọ̀ọ̀kan rárá.
Ẹ mọ̀ pé Láyọ̀ máa wà neutral ni, Láyọ̀ máa wà neutral.
Àláyé láyé, àwọn ọmọ yìí kankan tẹ̀ dá sí gbogbo bí.
Ẹ because ẹ mọ̀ di Lizzy ti wọnú wa gan, ó ti súnmọ́ wa gan.
Àwọn sì ti wọnú wa, gbọ́dọ̀ ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún.
Yeah, ó ti wọnú wa.
Àrùn ọkùnrin bí lédá Ọlọ́run wà ní US yóò ṣe rere kankan.
Tó ló máa ń wẹ̀ tó ló máa ń
Ní.
DKY wà stable. Èmi ò kì í wẹ̀, mi kì í wẹ̀, mi kì í wẹ̀. Ẹ̀ẹ̀kan ló tù ni mo máa ń wẹ̀ tí mi wà.
Àtàyẹ́tẹ̀lẹ̀ yẹn náà ń dẹ̀.
Ẹ̀ẹ̀kan ló tù tẹ́lẹ̀ bí tẹ́wà, ìyàwó mi kan ti complain, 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 complain.
Àbúrò ẹ̀dìdìrì náà tó wà lẹ́kọ̀ọ́ náà ẹ̀ tó lóun jẹ́ Súlè
Súlè súlè já, súlè súlè já.
Àdìdìrín dandanyọ bíi tiẹ̀ náà tó gbọ́wọ́lé lọ́wọ́ yẹn náà wá lẹ́nu, ó ń bọ̀ wá fún Lizzy. Lizzy ní gbogbo yín, ẹ má rọ̀, ẹ má sáré, ẹ jókòó ẹyọ kọ̀ọ̀kan.
Ẹ gbá àpótí kẹ́ ẹ jókòó.
Ẹ gbá, gbogbo yín máa gba breakfast yín lẹ́yìn tuntun, you understand? Láti ṣe lára àwọn nǹkan tẹ máa ń sọ, ẹ rí kò sí èèyàn mọ́, trust nobody, ẹni nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí láti ṣe. Ṣé ẹ rí?
Mo kún rí.
Ṣá a lérò wípé lady yìí wọ́n ti fún lórúkọ ń sìn àṣàmì ègún àbí àgèmáwọ, wọ́n ti fún lórúkọ.
Àbúrò mi, ah, ah, àbúrò mi.
Lizzy ti bá kúrò lórúkọ o.
Ah.
Àbúrò yìí ló bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí o.
Oh, mo miss you.
Wàhálà ò sí níbi tí wàhálà ń fà, àbúrò yìí ló fa wàhálà jáde nítorí monetization. Mélòó la fẹ́ láyé táwọn ìwé ewu torí Ọlọ́run? Dúpẹ́ pé fracas ti ń tán lẹ̀, dúpẹ́ pé fracas ti ń tán lẹ̀, wípé àwọn family kùjé wọ́n ti forúkọ fracas, wọ́n ti sùn wà lẹ́kọ̀ọ́, adẹ̀tí dúpọ́ ti ń tán lẹ̀, pẹ̀lú tí wọ́n ó tún fà á wálẹ̀, ó tún fà á sókè. Kí ni gbogbo eléyìí?
Ah.
Kò jẹ́ ẹ mọ̀ àwọn ọ̀rọ̀ wọn ń ṣiṣẹ́ ní wọ́n.
Ẹ má worry, ẹ jẹ́ ń drag èèyàn kan.
Sí a lè go against any of them, so that's why na ṣe rọra ń wò báyìí.
Bẹ́ẹ̀.
You understand?
Alright.
Kò jẹ́ ní ká sọ pé ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe lágbára Ọlọ́run, ẹjọ́ gbogbo ń bẹ̀ lórúkọ Jésù, wàhálà yóò ní ká sọ lórí ọ̀rọ̀ justice for Mohbad.
Àmín.
Ẹ ṣe gan-an.
Àmín, ẹ ṣe, ẹ máa ṣe. Mò ń bọ̀, ó ti kó call kan tí màá gbà. Àwọn fans mi tán ti miss mi.
Good morning.
Hold on, mò ń bọ̀ nílé mute náà, hold on.
Tí wọ́n yẹn, ẹ jẹ́ ká wá ṣe mà.
Ẹ jẹ́ kán máa pa tap náà, mò ń bọ̀. Ẹ pánú sọ.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Báwo ni iṣẹ́ wa pa?
Mo wà o.
Láti sinẹ́ ẹ yọ mí kúrò ní speaker, mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Hello.
Let's keep our tapping. Let's keep our tapping. Sister Agbeke, I'm alright. Mama T, I'm good. Thank you. God bless you. Let's keep our tapping. Let's raise the like to 50 first.
Good.
Mommy Kabirat, ẹ káàsán ma. Ẹ káàsán.
All right. Èmi gan tí ń wo bí kíní ẹ̀ ṣe ń lọ. All right. All right. Ẹ ṣé gan. Ẹ ṣé.
Family, let's keep tapping. Power tap, follow the host and share.
Ah, Ọ̀rọ̀ àgbà.
Follow the host and share.
Ọ̀rọ̀ àgbà méjì. Ìjà àgbà méjì ni ìjà Lizzy Anjorin. Ìjà àgbà méjì.
Tó yẹ pé ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọ̀mọ̀ràn ló lè mọ̀. So lórí ìjà Lizzy Anjorin àti tí bá ṣe máa padà sínú fracas, kì í ṣàwọn ni máa fi padà sínú fracas, because ẹ mọ̀dí, ìjà àgbà méjì ni. Lizzy ti wọnú wa gan, ó ti wà nínú wa. Bísí Wellington náà na my person. Bísí na my person, Lizzy na my person, ẹ get? So báwo lèèyàn ṣe yí, ó ti dìjà àgbà méjì. Hello.
Ẹ̀yin akáàsán lórí ẹbí.
Ẹ káàsán.
Ẹ wò, mi ò fẹ́ kẹ́ dá sí ìjà àtàwọn Lizzy yẹn o. Hello?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ẹ mi fẹ́ kẹ́ dá sí, ẹ ṣáà jẹ́ ká máa ṣeré wa ní TikTok, torí mi máa ń join yín níbẹ̀, mo dẹ̀ máa ń join yín ní ti tibí náà. So ẹ má dá sí rárá, ṣe ti gbọ́? Ọlọ́run tó ti kẹ́ yín, tó ti bless yín, tó pọ́n yín lé, kò ní jẹ́ bọ́ọ̀ kankan nu àwọn méjèèjì, ṣe ti gbọ́?
Àmín.
Ẹ ṣáà jẹ́ ká máa ṣe ti justice tá à ń ṣe ní TikTok lọ́sẹ̀ gbọ́. Kẹ́ stay blessed, Ọlọ́run á bá mi wà pẹ̀lú yín.
Àmín. That was good one. Bye. Hello.
Hello, Mr. Lati, ẹ kú ètò. Àwa tí Facebook ti miss yín o.
Ah, èmi gan miss yín yẹn.
Mo fẹ́ tètè sọ̀rọ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ justice for Mohbad. Ṣẹ́rí ilé ayé yìí, kò sẹ́ni téèyàn lè fara tó ara tì o. Kí ṣẹ́rí nǹkan tó ń ṣe most of these people ni ó lè àìnítẹ̀lọ́rùn. Kán fún yàn ní almost 10 million and more. Kẹ̀dẹ̀ fẹ́ máa kẹ̀dẹ̀ fẹ́ nǹkan sí. Ṣé, I mean, account wo lèèyàn fẹ́
Ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ mọ tó ṣẹlẹ̀, ẹ má yẹ ká dá sí rárá. It's better ká má kún dá sí rárá.
Okay, no problem.
It's better ká kún má dá sí.
Ẹ jẹ́ ká fi síbẹ̀, ẹ máa ṣe kíní lọ́dẹ̀, ẹ máa ṣe justice lọ, ó wà okay.
Yeah, tó mo máa padà wá sí, mo ń padà bọ̀ ní Facebook láìpẹ́ láì jìnnà.
Okay.
Bẹ́ẹ̀ tí bá máa padà, mi ìfẹ́ kán rò wípé torí ìjà Lizzy Anjorin.
Ẹ má worry, ká gbàgbé ẹ.
Ẹ ti ọ̀rọ̀
No problem.
Ẹ ṣé gan.
All right.
Ẹ ṣé.
Bye.
Onílé.
Let's keep power tapping.
Onílé.
Ẹ káàsán.
O ṣáà ti rí brother ẹ̀. O rí i pé wọ́n ń wá wa lámẹ́. Justice for Mohbad gba time mi gan, mi mọ̀ pé máa pẹ́ tó yẹ rárá. Case nígbà tí máa bẹ̀rẹ̀ case, mo rí i pé case yìí wà very lightning. Mo rí i pé case yìí ó wà very simple. Ibi tó nawọ́ sí, mi ò mọ̀ pé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wọ́n máa delay wa báyìí at all, at all, at all, at all. Mi ò mọ̀ pé mo lè lo oṣù 6 nínú case yẹn nígbà tá a bẹ̀rẹ̀, but notwithstanding, mi ní fẹ́ jẹ́ kí wàhálà mi já sásán. Mo ti ṣe wàhálà gan lórí justice for Mohbad. Mo ti kọrin kọrin kọrin, mo ti lùlù lùlù lùlù, mo ti lùlù sí, mo ti ṣe gbogbo ẹ̀, gbogbo ara mo ti fi dá. Kò wá ní bàjẹ́. Ẹ káàsán.
Ẹ̀dá láti ẹkújọ́ mẹ́ta.
Ìjọ kan tó pẹ̀lú o.
Orí Facebook mo ti máa wò yín tẹ́lẹ̀, mi rí yín bá wò lé bí ẹ TikTok rárá tẹ́lẹ̀.
Justice for Mohbad ló gbé mi.
Àwọn tá a ṣe ti Timothy, ẹ rántí orí tẹ ẹ ṣe orí fún Wùmí, orí tẹ ṣe fún àti Ìyábọ̀ gbà yẹn.
Ah, ẹ má worry, mo ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ mọ̀ pé tó bá.
Ẹ jọ̀ọ́ o, à ń gbádùn orin yín gbà yẹn láyé Adédoyin. Ẹ kú iṣẹ́.
Báwa nìyẹn.
Ẹ má jò sùn yẹn, má jò rẹ̀ yín o, ẹ jọ̀ọ́, bẹ́ ṣe kára mọ́ nígbà tí Timothy, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o.
Let's keep power tapping, everybody. Let's keep power tapping until we get to 50 before we start.
All right. Ẹ má worry.
That's the work.
Ẹ káàárọ̀ onílé.
Let's keep power Ẹ káàárọ̀ ọmọ ẹ̀mí, Sister Karimo, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Rálàtì.
Ẹ máa sọ̀rọ̀, wọ́n bá yín sọ̀rọ̀.
Mama T, ẹ káàárọ̀.
Àǹtí Karimo, mo kí everybody o.
Allah, ẹ káàárọ̀.
Káàárọ̀ nílé, àǹtí Kàrímọ́, olórí ẹ.
Let's keep tapping. Apart from greeting, time greeting yìí, no program will start until tó bá get sí 50.
Ṣé ń gbọ́ mi?
Just let's greet. Hold on. Hold on ma, ọmọ ẹ̀mí ẹ hold on. Ẹ kàn jẹ́ ká kíra wa, tó bá ti wọ 50 we can talk. Ẹ jẹ́ ká raise power tap yẹn wọ 50 náà ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ìjà Bísí Wellington pẹ̀lú Lizzy Anjorin o. Ìjà Lizzy Wellington, ìjà Lizzy Wellington pẹ̀lú Bísí Wellington o. Ọlọ́gbọ́n ló lè yé, àmọ̀ràn ló lè mọ̀ o.
Ọlọ́gbọ́n ni, ọlọ́gbọ́n ló lè yé, ọlọ́gbọ́n ni o.
Let's keep tap.
Ẹ bá wa pa tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa pa tap, ẹ fàájà.
Share this program. Share this program. 10 people to share to 10 people. 10 people to share to
10 people should share this show to 10 people, please.
God bless you as you are doing.
Ta ló bú mi? Onílé.
Ṣé mo lè sọ̀rọ̀ ǹsìn?
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ̀bùrà láti advice tèmi ni pé sẹ́rí tó ń lọ lọ́lọ́, àwọn tó ń jà, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa bá ìjà wọn lọ. So Ọlọ́run á bá wọn parí ẹ̀. Aṣọ yìí ò ní fàya. Ọ̀dọ̀ àwọn tẹ́ tí ń gba yìí ẹ̀ ní tẹ́ńbẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
So advice tèmi nìyẹn.
Ìjà tó tiẹ̀ wà lórí Facebook, tó bá yẹ pé ìjà tí mo fẹ́ lọ, kò sí nǹkan tó fi kan àwọn group mi ń bẹ̀, kò kan ayé nínú ẹ̀. Tó bá yẹ pé nǹkan tó jẹ́ pé ó wà tó bá yẹ pé ìjà tí mo fẹ́ lọ gbèjà Bísí ni àbí mo fẹ́ lọ gbèjà Lizzy sí agbọ́ yẹn bẹ́ẹ̀ ní ìsìn, kò sẹ́ni tí mo fẹ́ lọ gbèjà nínú bẹ́ẹ̀. Ìjà Bísí Wellington àti Lizzy Anjorin, none of them. Lẹ́yìn kan ṣe kí ni kán máa fún ọ̀tá láyè mi. Mo ti sọ fún wọn lánàá náà, mo ní wọ́n gbọ́dọ̀ ṣe sùúrù, kán jèbù rẹ̀ awo olùbẹ́gbẹ́, ẹ jèbù rẹ̀ awo olùbẹ́gbẹ́, ẹ jèbù rẹ̀. Lizzy Anjorin, jèbù rẹ̀ o. Bísí Wellington kò jèbù rẹ̀ o. Lizzy Anjorin kò jèbù rẹ̀ o. Bísí Wellington kò jèbù rẹ̀ o. Ẹ jèbù rẹ̀ o. Ìjà ń sọ kò ń bímọ rí, orúkọ ló máa ń sọ fún yàn. You know what I'm saying? Ẹ bá pátá, ẹ bá pátá, ó ti fẹ́ pé 100, ó ti fẹ́ pé pátá, ẹ pátá pẹjọ tó rọ lọ́hùn, ẹ pátá.
Ẹ káàsán gbogbo ilé o. Ẹ káàsán everybody. Ẹ káàsán ẹ̀yin commenters. Ẹ káàsán gbogbo olólùfẹ́ Olórí Ẹbí Official. Ẹ káàsán jákèjádò ní gbogbo ibi tẹ́ wà ní diaspora àti ní Nàìjíríà. Àkí gbogbo yín o. Gbogbo ẹ̀yin panelist, ẹ káàsán. Host ń kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò tí òní. You are all welcome. Láti sinẹ́ a lè bẹ̀rẹ̀ báyìí, ọ̀làgbà ti wọ 50 something. So kí lẹ ní fún kí lè tò tó wà lẹ́ni sá?
Èrò tó wà lórí náà ni.
Èmi nìkan lọ́wọ́ sá o.
Ní sùúrù, ibi tá a parí náà la máa bẹ̀rẹ̀ lánàá. Ẹ kú wọ̀tọ̀wọ̀tọ̀ àná, ẹ kú gbàmùgbàmù àná, ojú òní tí wà lágbára Ọlọ́run. Ṣe rí i pé péjì 3 la lò lánàá tá a fi jagun yìí? Péjì 3 la lò tá a fi jagun yìí. Yẹn mi pé ó rough and tough. Onílé jẹ́ ohun nǹkan tó ní lọ́wọ́ náà bóyá ojú ọmọ tọwọ́ mi bet kí n tó lọ. Woman náà yẹn àjàjà ìjà àṣẹ wọn máa ń ṣe show lórí WhatsApp náà. Ah, àmú nǹkan lẹ o ibi tá a ti.
Ní gbogbo àsìkò tí ó bá wù, ní gbogbo àsìkò tí ó bá tọ́, ní gbogbo àyè tí ẹ̀dá bá wà.
Nǹkan tá a jọ múlẹ̀ lánàá.
Ọlọ́run ọba.
Hello.
Orúkọ Ọlọ́run tó wọ̀
Hello, bọ́lá
Hello.
sòsòsò tó
Ẹ káàárọ̀, ṣe wà ókè?
Ẹ káàárọ̀.
Ah.
Ẹ jọ̀ọ́, mo gbọ́ pé wọ́n ní wọ́n mú ọmọ Success.
Ǹjẹ́ kò jẹ́ tuntun?
Ṣé lóòótọ́ ni?
Yes.
Ókè.
Kò jẹ́ tuntun.
Kí wọ́n lè fẹ́ ṣe sí i?
Kò sí nǹkan tá a fẹ́ ṣe ṣe, kò ń ṣe Nàìjíríà náà ti mú, so ìlú law wà nílùú tán ti mú, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Law wà nínú ìlú tó mú, tó bá deserve kan filẹ̀, wọ́n filẹ̀ ni, because kì í ṣe lórí justice for Mohbad náà ṣe mú.
Ok, nǹkan míì ni.
Nǹkan míì ní náà, kò not to justice for Mohbad. It got nothing to do with justice for Mohbad.
Kò dá tí mo ní kí n pàkíyèsí yín nìyẹn, ṣe gidi gan.
All right.
Mo dúpẹ́.
All right.
Ọ̀dà ọ̀dà.
Dára.
Abdulateef.
Ẹ bọ́ yín pè mí.
Abdulateef, o mọ nǹkan tó ń pè ní Abdulateef. Tó o bá mọ nǹkan tó ń pè ní Ya Lateef, tó o bá mọ nǹkan tó ń pè ní Ya Lateef, Jẹ́ kí n sọ fún ẹ.
Ìwọ ni kò sọ fún mi.
Ya Latif, Ya Latif, Ọlọ́run ọba àánú.
Ó ṣe àjàgọ́ afagan.
Ọba tí ń ṣàánú ẹ̀dá ní gbogbo àsìkò tí ó bá wù, ní gbogbo àsìkò tí ó bá tọ́, ní gbogbo àyè tí ẹ̀dá bá wà. Ọlọ́run ọba àánú.
Ráfàtù, olórí burúkú Lárafàtù.
Orúkọ Ọlọ́run.
Má forúkọ mi gbé mi mọ́ra, forúkọ mi lẹ̀.
Yẹn fún ẹ. Ah, ó yìí ṣe ẹ̀dá aláàánú. Ọlọ́run ọba ló ń bá jà, òun ló ń fèsì, ló kọjú ìjà mọ́, kì í ṣèmi àtọ́ àtọ́.
Ìwọ lọ́lọ́run àbí?
Kì í ṣèmi, kì í ṣèmi. Mo tún tún rìpíìtì fún ẹ, olóòótọ́ ò lè ẹ́fà kó sípò ìkà láéláé.
Mùsùlùmí o, ó ti dẹ̀ sí jàgídíjàgan.
Kó sípò ìkà láéláé.
Mùsùlùmí o, ó ti di jẹ̀gídíjàgan.
Àwọn ọmọ mi, wọ́n ju agbára ẹ lọ, Abdulateef. Lọ́wọ́ ọgbà tí èmi ò bá ti sọ ọ̀rọ̀ òdì sí àwọn ọmọ ẹ sórí, gbogbo ọ̀rọ̀ òdì tó o bá sọ, Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ ẹ kẹsàn án. Ìwọ nìkan náà ni wàá fẹ́ lẹ́dàá rẹ gbé. Ṣó ti yé ẹ?
Ẹ pàtà ẹ bá pàtà ẹ bá pàtà.
Gbogbo ẹnikẹ́ni tó bá pe ẹlẹ́dàá èmi
Onílé, àní ó sọ̀rọ̀, kí ló ní wọ́ọ̀kì tó máa play voice note, ó máa take time.
láìpẹ́ ẹlẹ́dàá rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Onílé, kí ló ní oní lọ́wọ́ sẹ́?
Nǹkan tí mo ní ó yá, nǹkan tí mo ní yàtọ̀ sí eléyìí gédéǹgbé gan. Mi ìdẹ̀ ní fẹ́ divert nǹkan tẹ́ fẹ́ mú wá, bóyá kẹ́ continue eléyìí.
No, àìlè mo fẹ́ jà lélẹ́yìí.
Pẹ̀lú African TV, so mi ìdẹ̀ ní fẹ́ divert.
African TV, kí ló ṣe? Ó bú mi.
Alright.
Sọ̀rọ̀ àtọ̀rọ̀ já bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Pẹ̀lú mò ń sọ̀rọ̀ bọ̀dá Láti.
Ló ń gbọ́ ẹ̀.
Pẹ̀lú gbogbo òṣì tó ń sọ kiri yìí ni nípa ẹ ẹ pé wọ́n sue òun sí court, wọ́n sue òun sí court. A wà lórí show kan lánàá pẹ̀lú Gùrẹ́sì tó ń bú Gùrẹ́sì, tó ń sọ̀rọ̀ gan wípé ẹ bàbá sue òun. Bàbá dẹ̀ náà ò sue ẹ̀ sí court, wípé àwọn kan gba court order pé kò gbọdọ̀ ṣe nǹkan tó fẹ́ ṣe ni.
Ẹ ṣe bí pé bọ̀bọ́ yìí ti ṣàlàyé, bọ̀bọ́ yìí ní customer ẹ̀, York Daddy. York Daddy ti ṣanalysis lórí ẹ̀ láìmọye ìgbà tí mo wà lórí show York Daddy. York Daddy ti sọ pé ó fẹ́ fi gbá àwọn public ni, ọ̀rọ̀ ẹ̀ ò le rárá. Ó fẹ́ fi gbá àwọn public ni, ó lè lòún fẹ́ ṣe. Bàbá ò sue ẹ̀, bàbá kàn lọ gba injunction wípé kò gbọdọ̀ ṣe show tó ṣe ni. Tó bá gbowó lọ́wọ́ ọ̀yàn, ó fẹ́ gbá wọn ni, ó nídìí owó. Ẹnu ẹgbẹ́ is very simple.
Even ẹni tó ní bá níbi tó náà ti fẹ́ ṣe nǹkan yẹn, ẹni tó ní bá tó ti fẹ́ ṣe nǹkan nínú Ọ̀tà, mo ń láti contact p ẹni yẹn lánàá. Ẹni yẹn sọ wípé àwọn ò agree pẹ̀lú ẹ̀, pé the only condition táwọn fún ni wípé kó tó lè ṣe irú show yẹn, lọ gba lẹ́tà wá lọ́wọ́ bàbá ọmọ yẹn àbí ìyá ọmọ yẹn.
Ló bá tán.
Nǹkan táwọn sọ fún nìyẹn torí mo ní àwọn yẹn mú sùn.
Ẹ Sórí ọ̀rọ̀ African TV, ẹ má yẹ kó disturb, ẹ má yẹ kó distract wa. Ọ̀rẹ́ ò le rárá. African TV ń wá bóyá fẹ́ gba owó ń tiẹ̀. Ẹ rí i pé bọ́n ṣe ń lé lébè ló ń bọ́ sí poro, bọ́n ṣe ń lé lébè ló ń bọ́ sí poro. Òun wá bóun ṣe fẹ́ gba owó ń tiẹ̀ ni. Ó ń wá means bóyá fẹ́ cash out. Bàbá òsú ẹ̀, ẹ̀mí ló la fẹ́ sọ pé bàbá òsú ẹ̀. Bàbá lọ gba injunction pé kò gbọ́dọ̀ ṣe show tó lọ ṣe tó fẹ́ ṣe yẹn, pé kò gbọ́dọ̀ ṣe. Tó bá ṣe, iye táwọn máa sú ẹ̀ lélẹ́yìí. So kí la wá fẹ́ sọ ń pa ọ̀rọ̀ ẹ̀? Kí la fẹ́ sọ ń pa ọ̀rọ̀ ẹ̀?
Okay, let's move on. Ó lè nígbà yẹn o, kó continue ó lè o.
Ó tó bá rá àwọn customer tó wẹ̀ sí lọ́wọ́, fine. Bẹ́ẹ̀ ní sàkání wa kò lè gba owó ń bì báyìí. Wàá rí i pé bọ́yẹ ń lé ó lébè báyìí, ó ń bọ́ sí poro ni. Bọ́yẹ ń mú lọ́wọ́ ló ń bọ̀ rùka, bọ́yẹ ń mú lọ́wọ́ ló ń bọ̀ rùka. Òun wá bóyá kò tiẹ̀ ní tìjú. African TV jẹ́ ẹni tí ò ní tìjú rárá àti rárá. Jẹ́ ò bóyá voice note máa wọ mi ò tó bá máa fún mi ní inspiration, tí ó bá ní tó bá máa dọ́ọ̀lù mi, máa stop ẹ̀.
Inú mímọ́ tèmi àti àánú ọmọ ẹ̀dá tí mo ní
Agbéra wa ṣépè gan.
á bá mi, á bá àwọn ọmọ mi. Àyàfi tí n bá ra burú sọmọ ẹ̀dá kan ló kù. Ẹni tó bá ṣe bí níbí máa bá pẹ̀lú ògo ní títọ́ Ọlọ́run. Ọlọ́run ọba aláwọ̀
Wèrè tó pè wọlé lánàá ni.
Èébú yẹn dùn lánàá.
Ah, àtúnjàjà WhatsApp gan lẹ́yìn tí mo ṣe ṣòtàn orí WhatsApp láyé jókòó ó rí ni wo voice note. Ah, tó fẹ́ máa mú mi wálẹ̀ torí ẹ̀ máa gbọ́ ẹ rí i pé ohun ẹ̀ ti calm down now, ṣe bóun lẹ́ ń gbọ́ yìí.
Ọba tí ò sáṣetì fún ọba
Tó fẹ́ máa forúkọ mi mú mi wálẹ̀, ẹ máa gbọ́.
Ọlọ́run ọba.
Àwọn mùsùlùmí jàǹbá terrorist.
Ọba àjípè, ọba tí ì ṣe àṣetì fún gbogbo ìgbàkigbà tí Ọlọ́run ọba bá fẹ́ ṣe nǹkan rẹ̀, àṣeyí tó wù lọ́lọ́run ọba. Lọ ṣọ́ra rẹ, Abdulateef, lọ ṣọ́ra ẹ. Mo sì tún repeat ẹ, Abdulateef.
Kí mi lọ ṣọ́ra mi.
Mo tún repeat ẹ, Abdulateef, wípé gbogbo nǹkan tó bá rò sí Wùmí láì dáa, àdàbí tí Wùmí bá ṣe nǹkan tẹ̀ ń pẹ́ lẹ́dàá rẹ̀ sí lókù.
Ó tó bá tọ̀nà.
Àmọ́ tí ò bá ti ṣe nǹkan tẹ̀ ń pẹ́ lẹ́dàá ẹ̀ sí, gbogbo nǹkan tẹ́ bá rò sí Wùmí á jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ fún ẹ, Abdulateef, bó ṣe rò fún Wùmí. Àmọ́ tó bá ṣe nǹkan tẹ́nu ṣe, ó kù kọ́ lọ́hùn. Àmọ́ tí ò bá ti ṣe, Ọlọ́run nìkan ló mọ ibi tóun máa gbọ́rọ̀ ẹ̀ sí.
Rafatu Abdulaziz ló ń sọ̀rọ̀.
Ìwọ arákùnrin yìí, ó jẹ́ lọ mọ̀ ọ̀rọ̀ sọ kó mọ bí wàá ṣe máa sọ̀rọ̀. Mo tún repeat ẹ̀, ọ̀rọ̀ tí mo sọ fún ẹ, mo repeat ẹ pé gbogbo nǹkan tó bá rò sí Wùmí, kí ló ṣe fún ẹ̀ṣẹ̀ wo ló ṣe, gbogbo nǹkan tó bá rò sí Wùmí láì dáa, tí ó ṣe é, tí ó rò ẹ́, ẹlẹ́dàá ẹ̀ ni wàá fi gbé. Gbogbo nǹkan tó bá dẹ̀rò sí mi, ẹlẹ́dàá ẹ̀ ni wàá fi gbé o.
Ọ̀yá, mo ń gbọ́ ẹ.
Mo sọ fún ẹ.
Ó sọ̀rọ̀, woman yẹn sọ̀rọ̀, woman yẹn ní àdàbí tó bá jẹ́ pé Wùmí ṣe nǹkan tá a ló ṣe, ó ṣépè fún ọ̀tá yín.
Àwọn sójú
Ó wá sọ pé ṣùgbọ́n tó bá jẹ́ sọ pé òótọ́ ló ṣe é, ó ti yé yín, kò wá ṣépè, ó wá ní ó ku Wùmí ku Ọlọ́run. Mo wá fẹ́ sọ fún Ráfàtù, àdàbí tó bá ti jẹ́ sẹ́ ló pa Mohbad, Ráfàtù Azeez, àbí kí ló ń pè é?
Abdulaziz.
Ráfàtù Abdulaziz, àdàbí tí Wùmí ò bá ti ju ìkòkò dúdú, àdàbí tí Wùmí ò bá ti ju aṣọ funfun.
Wọn ò rí yẹn.
Àdàbí tí Wùmí ò bá ti ju àdó burial Mohbad.
Wọn ò rí yẹn. Wọn ò rí yẹn.
Òun nìkan ni Wùmí tá a fi jèrè nínú ayé àtàwọn àtẹ̀yìn supporter ẹ̀. Ṣùgbọ́n tí Wùmí bá ti ṣe gbogbo eléyìí, tó jẹ́ pé Wùmí ju àdó, tó dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ ní court, tó dẹ̀ ní lóòótọ́ ló ń ṣe é, pé ṣùgbọ́n bí eléyìí tó tún parọ́, tó dẹ̀ jẹ́ pé Wùmí ò rorúkọ Sam Larry dá. Ah, mo ní gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Wùmí pátápátá, òfò lómi ẹ̀fọ́ ń ṣe, òfò lẹ máa ṣe pátá. Inú àwẹ̀ ni mo wà, mo mọ̀ọ́mọ̀ gbàwẹ̀ nítorí yín ni kíkú pa yín dànù.
Ọ̀yà
Rafatu.
Àlà.
Dàbí tó bá ti jẹ́ wípé Wùnmí ò ṣe gbogbo nǹkan tó tí o sọ, tó bá ti jẹ́ wípé Wùnmí ṣe gbogbo kinní yẹn, sórí gbogbo ègún tá a gbé wọ gangan ṣẹ́, gbogbo ẹ̀ ló máa mú ẹ.
Èmi náà sì sọ fún lánàá.
Nítorí o sọ statement kan, oní tó bá yẹ wípé Wùnmí ò ṣe gbogbo nǹkan tó ṣe, wípé á bá wa ẹ̀hẹ́n. But tó bá ti jẹ́ wípé lóòótọ́ ni Wùnmí ní ọwọ́ nínú ikú tó pa Mohbad, sórí èmi ò wá fún Wùnmí láàárọ̀ yìí, ìwọ Rafatu Abdulaziz ni mò ń bá sọ̀rọ̀ gangan báyìí. Tí Wùnmí bá ti lọ́wọ́ kan nínú ẹ̀, gbogbo ègún tá a gbé wọ Rafatu Abdulaziz jẹ́, gbogbo ẹ̀ ló máa ṣiṣẹ́ mọ́ ẹ lára tọmọtọmọ àṣẹ́gun. Alright, mo ti dá tèmi náà padà fún ẹ bẹ́ẹ̀.
Mummy J, báwo ni? Mummy J, mo fẹ́ bá ẹ jà.
Ẹ̀rọ sà.
Mo fẹ́ bá ẹ jà.
Kí ni mo ṣe sà?
Thank you very much. Mo like bó ṣe béèrè yẹn. Mi like kó máa lọ sí orí platform anyhow. I don't like it. You don't go to any platform, please. Tó bá yẹ mo ní nọ́mbà ẹni, èmi ni mi bá pè ẹ́ ni. Are you getting my point? You don't need to. O ní láti pick àwọn platform tó bá fẹ́ lọ. Wàá mọ, wàá pick àwọn tó understand the tó ń read the lips yẹ. Are you getting my point? Àwọn tó read the lips yẹ, tó ń mọ nǹkan tó ń go through. Go to them.
Mọ gbogbo yín tán mi mọ̀.
But you don't have to go, please. Stop it. Nítorí home ẹ, nítorí ilé ẹ.
Kan lánàá, mo rí tó ń sọ̀rọ̀ ọmọ Success, èmi tiẹ̀ lọ pé kí n bẹ̀ wọ́n pé ṣọ́ọ̀mù rí another, because there was a time tí ọmọ Success wá fáwọn team mi náà nígbà tó ń drag mi. So I want to pay back in return pé tí n bá ṣe lè help àwọn bú mi ń bẹ̀ ẹ̀kan lánàá, èmi náà dẹ̀ bá wọn pé Àwọn tí Wùmí wá bá mi bẹ̀. Àárọ̀ yìí ń sìn yìí, bí mo ṣe jí lórí bí mo ṣe jí, mo rí tí Sẹ̀lẹ̀ lo picture mi, èmi àti Wùmí. Mo dẹ̀ gòkè síbẹ̀ Sẹ̀lẹ̀ because last week Sẹ̀lẹ̀ was dragging baba. Ó sọ kankan tó máa jẹ́ kó máa drag baba. Èèyàn tẹ̀mí pọ̀ sí mi.
Sórí number one, sórí ó ti mọ, ó ti ní voice. Ó kó àwọn kankan tó tí ì mọ̀ nípa game. Ó tí ì mọ̀ nípa game TikTok àti Facebook gan. Ó ti ẹ̀ mò ń rí ẹ lórí Facebook náà. Are you getting my point? Kí ni mo tún ṣe ń sìn? Wọ́n tún ti ń flag nísinsìnyí, wọ́n tún ti bẹ̀rẹ̀ flagging.
Bùrọ̀dá àti nǹkan tó bóyá gòkè ọgọ́ nìyẹn. Tẹ́mì ni Tẹ́mì ló wọlé sí ìbàyí, bó ṣe wọlé ẹ̀, àwọn tiẹ̀ máa tẹ̀lé wà ní. Olóyè ẹ̀wò tó bá ti ṣe bẹ́ẹ̀ lé ní, àwọn náà máa lọ sí péjì tẹ̀, ó máa péjì ẹ̀ máa dáhùn léni léni léni. Tó bá wọ́n kò ní wéèrè, àwọn ọmọ ṣe ní àmọ́ ṣe ju wọn lọ. Tó bá fi lè ṣe rẹ̀ léni, a máa lọ sọ́dọ̀ wọn léni, kò ní ṣòṣò kan títí tí ọ̀sẹ̀ kan máa fi jálẹ̀. Pàṣẹ fún débẹ̀.
Ayé tẹ́mi ti bàjẹ́ pẹ̀lú.
Tó lóyún burúkú ní kẹ́ ẹ̀ ó ti wọlé sí ìbàyí, mo ní bó ṣe wọlé ní kíní ẹ bẹ̀rẹ̀.
Olórí burúkú ni tẹ́mi yẹn. Olùsí ṣáwa la kó bá ẹ pé kó lọ fẹ́ arọ ni? Ṣáwa la kó bá ẹ pé kó lọ fẹ́ arọ ni? Àbáwá la sọ fún ẹ pé kó lọ fẹ́ bọ̀dá 15?
Ìyá kó ṣe káwa náà lọ ṣe Ó ti da nǹkan tí Ajímọ̀ sọ yẹn, tó bá ti ṣe
Olórí burúkú ìgòdògòdò ọmọ.
Tó bá ti ṣẹlẹ̀ lẹ́ni, tó bá ti ṣẹlẹ̀ lẹ́ni, àwọn náà máa sọ̀dọ̀ wọn, a máa bí nǹkan down ní straight, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
káwa náà lọ ṣe.
Báyìí kan tó fẹ́ nìyẹn á fún wọn.
Hello.
Camera down. Tẹ́mi ṣe camera down pẹ̀lú.
Hello sir, A kú ètò náà sir.
Ẹ.
Ẹ lórí voice note tẹ́ play yẹn lèmi náà fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ráfátù Àdàbí tí Wùmí ò bá sọ wípé ká má jẹ́ kí voice note yìí kó fẹ́ fọ ọkọ òun. Àdàbí tí Wùmí ò bá ti sọ bẹ́ẹ̀. Ní gbogbo èpè tó ṣẹ́ kò ní dàdí ẹ lórí, kò ní dàdí Wùmí lórí. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin yóò ṣe, ẹ̀yin orí gbogbo nǹkan tí Wùmí ṣe. Ẹ̀yin olórí burúkú, ìyá burúkú, ẹ̀yin abiyamọ òṣì, ẹ̀yin abiyamọ ìyá ìjára búkà. Ó dàbí nǹkan tó fi ń nulẹ̀ olóṣì. Àwọn nǹkan bí ègún bí ègún yìí, àwọn nǹkan tí Wùmí sọ, ẹgbẹ́ jẹ́ ká máa fi sí fún wọn, fádàbí fún wọn. Tí Wùmí ò bá sọ pé kó má fẹ́ fún ọkọ òun, tí Wùmí ò bá sọ wípé à ikú tó yẹ kí Mohbad, tó yẹ kí Eliyahu kú, ó ní Mohbad gbà kú. Ní gbogbo èpè tí gbogbo yín ń ṣẹ̀yẹ kò ní mọ yín, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin yóò sì yìí. Ò jẹ́ bẹ́ẹ̀ sà.
Ẹ ṣe gan. So Karimọ́, Ọlọ́run mo fi bẹ̀ ẹ́, mo fi ẹlẹ́dàá àwọn ọmọ ẹ̀ mo fi bẹ̀ ẹ́, mo fi ẹlẹ́dàá ọkọ ẹ̀ mo fi bẹ̀ ẹ́. You don't go to any platform, even wọn kàn invite ẹ, pick àwọn ibi tó máa lọ. O ti gbọ́ nǹkan tí mo sọ? Pick àwọn ibi tó máa lọ. Ibi tó bá ti ń read the lips ẹ ní kó máa lọ. Ibi tó bá ti go against the real lips ẹ, don't go there, please. You are a married woman, jọ.
Nǹkan tó ń ṣe mí ni pé mi feel pé everybody tó wà ní side ọ̀dọ̀ G4M, èmi ò mọ̀ pé àwọn kan wà tó ń wà contradicted, so but I don't really know all of them.
Oh. Hold on, hold on.
Hello, Ẹ káàárọ̀.
Hello. Hold on, onílé jọ, hold on, hold on.
Tí flag yín ní èmi mo ti ń report page ẹ̀ láti àná. Tó bá ti flag wálé ni a máa flag yín.
All right.
Tọ́nà lórí burúkú làwọn. All right, sir.
Ẹ ṣe. Ó yẹ onílé sọ̀rọ̀ sọ̀rọ̀ tí mo sọ yẹn.
Jẹ́ tẹ́mi ti bà nǹkan jẹ́ jù. Kí ló dé?
Mo fẹ́ fi kún nǹkan tí bọ́dà láti sọ yẹn. Sister Karimo, ṣe rí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tiwa báyìí, tán máa ń drag yín, ojú wa ò ní gbà. Mostly tẹ́ bá wà ń bẹ̀, tẹ́ ẹ bá sí ń bẹ̀, àní rán wọn. Ẹ get kan screen record wà fún yín, ó better ju pé kẹ́yìn fúnra ara yín wà ń bẹ̀ lọ. Ara nǹkan tó jẹ́ kí God's protection kúrò níbà lánàá tó fi wá bá yín níbẹ̀ yẹn náà lánàá nìyẹn. Ṣe ti gbọ́? Ṣùgbọ́n ẹ sọ yẹn, ẹ jọ ẹ rí ìdí ẹ̀ báyìí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ kí n rí ìdí ẹ̀ tẹ́lẹ̀, ẹ select àwọn ibi tẹ́ máa máa lọ kẹ́dẹ̀ mọ́. Ṣe ti gbọ́? Tó rójú àwa kan kì í gbà. Thank you. Let's power tap, everybody.
Ó yá, sọ̀rọ̀.
Àti nǹkan tó ṣẹlẹ̀ lánàá, nǹkan tó ọ̀rọ̀ Africa TV tó sọ ṣe rí, mi ò mọ problem àwọn èèyàn kankan ní Justice for Mohbad yìí. Tọ́ba ti
Dúró, hold on, hold on, hold on, hold on. Jẹ́ n parí ọ̀rọ̀ Kàrímọ́ yìí. Kàrímọ́, ṣó ti gbọ́ nǹkan tí mo wí? Response lọ́rọ̀ tá a sọ. Kàrímọ́.
Bọ́lá láti lórí ọ̀rọ̀ wọ́n dẹ̀ ti fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn gan, èmi gan fẹ́ sọ̀rọ̀ lé lórí. Èmi àti wọn náà pàdé lórí platform kan tí Bobby Alinko tó fẹ́ máa ṣe yamayama lọ́jọ́ yẹn. Ọlọ́run ló ní pé ẹni àti Karima mú bọ̀dọ̀ ẹni tó ṣe host kìíní yẹn support àǹtí Karima o, but at the same time náà, èmi náà support nǹkan tó bẹ̀rẹ̀ láti sọ yẹn náà, kọ́ wọ́n máa lọ sí platform anyhow. Tẹ bá wà lórí platform, ẹ jẹ́ kí wọ́n bá yín bẹ̀ wàláì.
Mo like nǹkan tó sọ lórí ọ̀dọ̀ Bíntí lánàá.
Ó ní tí wọ́n bá fẹ́ bi ẹ́ léèrè pé wọ̀ gan ní platform ní tiẹ̀, ẹni tó bá fẹ́ bi ẹ́ question kan máa bọ̀ lọ́dọ̀ ẹ, which is good answer. Ìwọ náà ní platform.
This is good one. Good.
Ẹ má bínú, ẹ gbogbo everybody, ẹ má bínú. Èmi ò tiẹ̀ dọ́dọ̀ Bíntìrí, mi mẹ́ni tó ń jẹ́ Bíntìrí ṣe get, but the moment tí mo gbọ́rọ̀ ọmọ Success, mo ní à, maybe this person can help, but tó mú mi gòkè síbẹ̀, maybe he can help. Mo wá débẹ̀, mo wá mọ̀ pé àṣírí ọmọ àtọmọ Success ti jọ jà tẹ́lẹ̀.
Wọ́n ti jọ ti níjà ti tẹ́lẹ̀, ó dẹ̀ yẹn dẹ̀ pay back time tiẹ̀ dẹ̀ ni.
Mi rí platform yẹn rí gan láyé mi, ní ìrírí mi mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀, honestly.
Yẹ tó ẹni tó bá ti mọ̀ rí, má lọ síbẹ̀. Don't go there. Ìwọ náà ti mọ̀ pé ibi tó mọ̀ rí, tó mọ̀ host, you are stranger there, you are stranger. Ṣé mo parọ́ ni? Òun náà ìwọ náà sọ o mọ̀ host, o mọ̀ platform, kí ló lọ ṣe ń bẹ̀?
Ẹ má bínú sà.
No, títí ẹni.
Success ọ̀sùn mi rò pé bóyá èèyàn lè help.
No.
Ọ̀sẹ̀ mọ̀ pé ń sọ̀rọ̀ yẹn bí báyìí lọ́wọ́ ni ẹ shut down lánàá.
Wọ́n flag mi lọ ni, wọ́n flag mi kó n bí lánàá ni.
Conclude that was what made me went there.
Ètò rẹ̀ náà la ṣe ní kí n fún ẹ nọ́mbà mi kó o pè mí tó bá ní nǹkan tó rújú kó lè.
I don't go everywhere.
Ìtorí ẹ̀ náà mo ṣe ní kó fún mi nọ́mbà ẹ, tí n bá ní ẹni tí tó rújú màá lè pè ẹ́.
Sí, mo fẹ́ ṣe mo ẹ wo àwọn apọkọjáyé, wọ́n ti gbé nọ́mbà mi síta o. Wọ́n dẹ̀ ti ń pè mí láti jẹ̀ta lóru èní ìsìn wọn.
Wọ́n ti gbé nọ́mbà ẹ síta.
So what do you want? Go and take what you want. Ẹ má bínú ọmọ yìí. So Ìgbà tí máa jí láàárọ̀ yìí, yá, wọ́n gbé nọ́mbà mi síta.
Wọ́n ti gbé nọ́mbà ẹ síta.
Ìgbà tí máa jí láàárọ̀ yìí, wọ́n da messages bò mí. Mo dẹ̀ máa gbé nọ́mbà wọn mi síta. Mo máa gbé síta lẹ́nu láti kúrò lórí show yín. Mo máa gbé nọ́mbà ẹ̀ síta. Máa gbé nọ́mbà ẹ̀ síta. Ẹ wọ́n á lè mọ̀ pé kò ń ṣe ṣeré ṣeré.
50-50 ni ìbí.
Kò ń ṣe ṣeré ṣeré o. Tó bá ti ṣe show yín tán, máa gbé nọ́mbà ẹ̀.
Àwa ń retí o, à ń retí o. Ẹ̀hẹ́n.
Nǹkan tí mò ń sọ gan nìyẹn. Tó bá ti ṣe kan fún wa, ká ṣe fún wọn padà.
Ẹ̀ka pick ẹ̀, ẹ kàn drop ẹ̀ka pick ẹ̀
Tó bá ṣe kan fún wọn, ká ṣe fún wọn padà. Tó bá
Ẹ wo bí àwa ń retí o. Ọlọ́run á jẹ́ kó wọn, Ọlọ́run ò ní jẹ́ kán gbọ́ràn, kán túbọ̀ máa bá Wùnmí, kán túbọ̀ máa bá Kàrímọ́jà, bá ṣírí wọn ṣe máa tú ni.
Pè fún yín gan. Ẹ jẹ́ kí n pè fún yín.
Ó yá, mò ń gbọ́. Báíròdà, hold on, hold on. Ó yá, mò ń gbọ́. Plus.
Pa ẹ́ ṣé ilé ìyá wèrè ni? Wọ́n ààyè máa ṣe báyìí.
Àwọn mo ti mú báírò, mo ti ready.
Ìtàrí mọ́ gbogbo àti mú báyìí ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Mi lánàá, àwọn tó bá wà lórí show mi lánàá, mo bọ́ta lálẹ́ àná, mo wọ́ọ̀nù wọn, mo wọ́ọ̀nù wọn, mo ní ẹ ṣọ́ ara yín, ẹ ṣọ́ ara yín. Wọ́n rò pé.
Àti mú báírò, kọ́kọ́ yanjú nọ́mbà ìran àti mú báírò.
Ilé ìkẹ́ tó gbàgbé ẹ̀ pé pẹ́pẹ́pẹ́.
Zero what? Network.
Ṣẹ́dẹ̀ 090.
36.
36.
36.
99.
99.
99.
99.
Dọ́mọ yìí lóhùn.
Dáhùn bá ń dọ́mọ mi lóhùn, dá ọmọ mi lóhùn.
46. Down question. 46.
090 36 99 46 17.
17.
À, ṣé wọ́n ló parí ẹ̀ ni?
Kò tí Kàrímọ́ sí the last one.
Ṣé 17 ló parí ẹ̀ ni?
Irọ́ o, kò tí sọ last one.
Nǹkan tán pè nìyẹn, nǹkan tán pè nìyẹn, nǹkan tán pè nìyẹn.
Kí ló dé táwọn wá sọ̀rọ̀ sókè?
No, network ẹ ni.
Okay.
Àwọn ọmọ yẹn lóhùn, wọn náà fẹ́ dá àwọn ọmọ yẹn lóhùn, so wọ́n kàn pé straight bẹ́ẹ̀.
Ah, wàhálà, wọ́n gbọ́ lórí Facebook gan.
090.
090.
36.
36.
99.
99.
46.
46.
7.
17.
17 17.
Wọ́n mi jẹ́ o ní tún
Oya.
081.
Ó kú àlejò.
Ó sì kú, ó ní sùúrù, farabalẹ̀ jọ kàn mute. Ó yá jàre.
Nọ́mbà to nọ́mbà, àsìkò nọ́mbà la wà yìí. Máa fún yín nọ́mbà tèmi gan, máa fún yín ti tèmi náà.
Ó yá, mo tiẹ̀ ní, mo ní ti tèmi.
081.
081.
42.
42.
27.
27.
69.
69.
69.
87.
87.
Nọ́mbà méjèèjì yẹn ó sì kú kan, máa fún yín kan tó kù, máa sáré gbọ́.
Rárá, àti nọ́mbà tẹ́mi kọ̀ lẹ́ni o, nọ́mbà tọ́lá ní lẹ́ni yẹn, nọ́mbà tẹ́mi ló fẹ́ pè fún yín.
Ok.
Lẹ́ni yẹn.
Méjèèjì yẹn.
Tẹ́mi, wọ́n ló fẹ́ flag wa, wọ́n sọ pé fẹ́ flag wa àbí? Tó bá ti try yẹ tómi, mo bẹ sọ̀rọ̀ báyìí báyìí, wọ́n ló fẹ́ flag wa ń sí àbí? Tó bá ti bí aláyẹ̀ rẹ̀ try yẹ wò. Péèsì ẹ̀ ò nílò, ò nílò mọ́ rárá. Tẹ́mi, mo promise ẹ, tó bá ti lè flag show ilé nìyí, ò ní pèjẹ lò mọ́ rárá.
Bọ̀.
Mo promise ẹ yẹn.
Hold on, Ají. Ẹ.
081.
42.
42.
27.
27.
69.
69.
87.
Ok, mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ wò kan tó kù, àmọ́ máa wo ti tèmi náà wá sí, mo ń padà bọ̀.
All right.
Láti mo ń bọ̀.
Àti ní nọ́mbà Wùnmí.
Padà ní nọ́mbà pààyàn Wùmí tó wá bá mi padìyẹ. Wá bá wa padìyẹ.
Ọlọ́wọ́ ṣẹ́yìn àti Kàrímọ́ àdá ọba ọkọ ọba kò ní kọ́ yín lẹ́sẹ̀ o. Àyíká yúbọ̀ lọ́wọ́ yẹnu. Ẹ lọ rí, ẹ bọ̀ rí.
Hold on. Hold on, onílé, onílé, hold on, ẹ jọ̀ọ́, onílé, hold on. Onílé, hold on, onílé, hold on, ẹ má bínú. Hello. Mo wà o.
Ṣe tó bá ń pe nọ́mbà yẹn lórí kí ni wọ́n máa flag yín? Àwọn tó ń type ní kọ́ máa type nọ́mbà yẹn sórí kí ni wọ́n máa flag.
All right.
TikTok fúnra rẹ̀ ló máa ṣe.
All right.
All right, sir.
All right. Hello. Hello.
Mr. Latisne, Inú mi dùn, ẹ káàárọ̀.
Ma.
Mi ì blame Lati, mi ì blame Kàrímọ́. Lóòótọ́, wọ́n gbé nọ́mbà ẹ̀ síta, over 1,000 people ló wà ńbẹ̀ tó dẹ̀ ti kọ nọ́mbà yẹn. So mi ì blame Kàrímọ́. Ṣé láwọn tí Wùmí yẹn, wọ́n máa ń start nǹkan tó lè parí. Láti 2 or 3, 4 days ago lọ ti gbé nọ́mbà ẹ̀ síta lórí Instagram. Àwọn ló ń ṣiṣẹ́ yẹn fún wọn, wá ń pè. Inú mi dùn pé ó ń ṣe fún wọn padà. Ẹ ṣé.
Ẹ ṣé gọ́mà. Ma.
Mo láì bá ṣe ń ṣeré yẹn.
Ẹ jọ, àwọn nìkan ẹ má kọ nọ́mbà síbẹ̀, ẹ máa flag show, ẹ má kọ nọ́mbà sísàlẹ̀ mọ́, ẹ jọ, ẹ máa flag show.
Bọ̀dá Láti, ó yá ẹ̀sọ́. Bọ̀dá Láti, ẹ jẹ́ kí n sáré fún yín lórí.
Hold on, hold on, ẹ jẹ́ kí God protection sọ̀rọ̀.
Ó yá, mo láì bọ́ ṣe ń ṣeré yẹn. Ẹ máa fún wa jẹ ooo, ẹ fún wa jẹ, ẹ máa fún wa jẹ ooo. Ẹ̀yin ilẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ohun tẹ́ ẹ lè parí o. Kàrímọ́ ti bínú tán, ọmọ Ẹlẹ́dùmarè, ọmọ dáadáa, ọmọ tí ò ní fojú sùn kọ́mọ, jùlẹ̀ fún wa, ó ti jùlẹ̀ fún wa. Wùmí, Wùmí, a máa pè ẹ́ títí títí tí.
Wọ́n ló ti pa fóònù, ó ti pa fóònù, ó sáré pa fóònù, ó ti sáré pa fóònù.
Bódẹ̀ ṣe máa pa nìyẹn tí gbogbo àṣírí ẹ̀ máa fi tú tán. Ó máa wà nínú òkú.
Kó má tán, kó yá má tán fóònù yẹn mọ́ láyéláyé o.
Nínú òkùnkùn ayé yẹn náà ló máa wà títí láéláé. Ṣó wá easy ni? Ṣó wá easy ni? Inú òkùnkùn yẹn náà ló máa wà. Kò ní
Òun náà wà lórí show. Ó yẹ yín, ó wà lórí show, ó ń wò bó tó ṣẹlẹ̀ nìyẹn, ó ń wò, ó wà lórí show.
Nọ́mbà Wùnmí ti wà ní.
Tìyá Wùnmí ni next one tó máa fún wa, tìyá Wùnmí.
Olórí ẹbí, ẹjọ́.
Nọ́mbà Wùnmí ti wà níta. God protection, God protection, nọ́mbà Wùnmí ti wà níta òun.
Bọ́lá láti ẹ pa comment section.
For one minute, kẹtàn comment section padà torí flagging, ẹ jọ̀ọ́ sà.
Kí ló ṣẹlẹ̀?
Torí flagging lọ yẹn pé ẹ̀rọ káwọn èèyàn type nọ́mbà yẹn sáré, so wọ́n máa òun náà á lò bí flag wa. Olóyè búkú ni wọ́n kàn tọ́ ẹ̀.
Èèyàn mi, ó yẹ power tap, ẹ má fọ, a máa tán comment section yẹn padà tó bá ti ṣe díẹ̀ nsìn, a máa tán padà.
Wọ́n ní kẹ́ ẹ má fọ́, onílé ní kẹ́ ẹ má fọ́.
Ẹ power tap.
Ẹ jẹ́ ká fi like járọ wọn, ẹ jẹ́ ká power tap, ẹ jọ.
Ah, God protection, God protection, nọ́mbà tí wún, nọ́mbà Wùnmí ti wà níta o. God protection, nọ́mbà Bìwùnmí ti wà níta o yẹ. God protection.
Bọ̀dà Látìfì, àwọn àti rí nọ́mbà pààyàn Ẹ̀mí ẹ̀ bọ́ ṣé lórí ìkànnì Mohbad ti sọ fún ẹ tẹ́lẹ̀, ó ní tó bá pa òun, òòṣà lè pa gbogbo ẹbí òun.
Thank you, Aṣáyàn, thank you.
Àwa tá a dúró tán, a ò dẹ̀ ní padà lẹ́yìn rẹ̀ o. Ìwọ lórí láyà ó lọ pa Mohbad, ó tún wá lọ fún blogger lówó. Mo ní ẹ̀mí ẹ̀ á gbọ̀n o, gbìngbìn, ẹ̀mí ẹ̀ máa gbọ̀n gbìngbìn, ẹ̀mí ẹ̀ á jà o, gbìngbìn, ẹ̀mí ẹ̀ máa jà gbìngbìn. Wùmí, wọ́n ti kó bá ẹ. Wùmí, wọ́n ti kó bá ẹ. Àwọn kówèrè kówèrè tó ta síta ti pa ẹ́. Àwọn asínwín bíi tiẹ̀ tó ta síta ti pa ẹ́. Mo ní aṣá ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé
Kò gbére gbé.
Ọmọ ẹ bá ṣọ́ kọlọ tọwọ́ ọmọ ẹ bá ṣọ́, ṣùgbọ́n onírọ́, àṣírí ẹ máa tù níṣẹ́ o. Ṣòro pàǹpá ẹ ṣe eré níṣẹ́ o. Àwa ò wá síbí láti wá bá ẹ ṣeré o. Wùmí, ẹ̀mí ẹ̀ máa já o, ẹ̀mí ẹ̀ máa já sẹ́, ó máa ṣẹ̀sìn àwọ̀rò, ẹ̀mí ẹ̀ máa já o, ó máa já o, ó máa já dídíndíndín, ó máa já, ẹ̀mí ẹ̀ máa já o, ó máa má pè é pa ni, ó máa já, ẹ̀mí ẹ̀ máa já o, ó máa já, ó máa já, ẹ̀mí ẹ̀ máa já o, ó máa já. Wọ́n kó bá ẹ tọ́pọ̀, ṣùgbọ́n etí ẹ di.
Hold on.
Wọ́n wọlé olóòní pè wọ́n wọlé. Okay.
God protection.
Mr. Lati.
Yeah.
Báwo lè ṣe wá máa mọ̀ tí wọ́n ní bí bá dé ń sìn?
Kí lẹ wí?
Panel yìí ti kún, ẹ̀ ti pa panel section, ẹ̀ ti pa comment section, báwo lè ṣe máa mọ̀ tí mo ní bí bá dé báyìí?
Màá tàn padà sìn. Màá tàn padà sìn.
Okay.
Màá tàn padà sìn. Àmì gbọ́dọ̀ tán comment akànpá fúngbà díẹ̀. Ó yá, comment section, ẹ máa comment. Ó yá, ẹ máa comment.
Ti ń message wèrè o.
Ẹ da message bò ó. Ẹ bombard ẹ, ẹ̀yin ẹ wo bí ẹ lọ wọnú WhatsApp ẹ. Ẹ wọnú WhatsApp, ẹ wọnú gbogbo, ẹ wọnú ẹ lọ.
Ẹ já fún jáde ẹ, ẹ wọlé tọ̀ wá ẹ jẹ́
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ṣọ́nà ní gbọ́n ni àná nìkan wá ń sọ pé àdàbí tó bá jẹ́ pé Wùmí ló pa Mohbad, ṣé olórí burúkú ni wọ́n ni.
Ṣé kí n sì máa play voice note yẹn pọ̀? Ṣé kí n sì máa play ẹ lọ?
Ẹ jẹ́ kí n sáré sọ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá ẹ̀ ìjọ nípa African TV.
Oya, oya, go on.
Wọ́n ní pé
Hold on, Karimo ti dé. Hold on, hold on, Karimo ti dé. Karimo. Ẹ network ẹ ń ṣe wọ́n ràn wọ́n sọ wọ́n nu network ẹ o, kó má ṣe wọ́n ràn wọ́n lónìí o. Àgbọ̀ ẹ, àgbọ̀ ẹ báyìí.
Ti pe nọ́mbà yẹn.
Ó yá, a ti ń gbọ́ ẹ padà báyìí, a ti ń gbọ́ ẹ.
Mo pé ṣọ́ ti pe nọ́mbà tí mo pè fún yín. Ó yá.
Ó ti lu fóònù pa. Ó yá, fún wa ní kẹ.
Méjèèjì ló lù pa.
Lórí ẹbí ẹjọ́ kọ́ tó pe nọ́mbà yẹn, máa pa comment section tó lọ́ máa tún tẹ̀ sí kó má lọ flag yín, ẹjọ́. Ẹjọ́ kọ́ tó pe nọ́mbà
Hold on, Karimo.
yẹn, máa pa comment section tó lọ́ máa tún tẹ̀ sí kó má lọ flag yín.
Ó yá.
Tèmi, nọ́mbà Tèmi, nọ́mbà Tèmi.
Ó yá.
Tèmi platform ni o.
Yeah.
080, ó ń fi yẹn ṣe WhatsApp, 080 28 15 17 79.
00.
28 15 17 79.
A ti mú.
Ó yá, another number, Canada number, ó yá, +1, ìyẹn náà wà lórí WhatsApp, +1 204 881 2852, +1 204 881 2852.
Ṣé Canada nìyẹn wà ní?
Wà. Then nọ́mbà Yatunde.
Ah, nọ́mbà time láwà. Nọ́mbà Yàtúndé.
Àjẹ́jẹ́ mi mo jókòó, àwọn Wá tọ̀ mí.
Àwọn no, àwọn ni, àwọn náà wà tọ̀ ẹ́.
Àbí kí n gbé nọ́mbà Ìyá Túndé, 08034032844, 08034032844.
Ló bá tán.
Ìfẹ́lẹ́ ìfà yín létí o. Tẹ́ ẹ bá tún ṣe wèrè, Wùnmí, tó bá ń gbọ́ mi, nọ́mbà Jọ̀ǹbú, ẹ̀gbọ́n bàbá ẹ̀, bàbá Dàmọ́lá, máa gbé síta.
Àwa lé, àwa lé.
Kí ló pẹ̀ ya Bánjí?
Nọ́mbà ìyá Wùnmí gan, ẹ máa gbé síta.
Nọ́mbà ìyá Wùnmí gangan.
Tó fi ń ṣe WhatsApp, máa gbé síta. Tí bàbá ẹ̀, máa gbé síta. Mo fẹ́ lè fa ẹ̀ létí.
Jẹ́jẹ́ mo
Kí ló dé? Jẹ́kẹ́lẹ́ ó jókòó.
Jẹ́jẹ́ mo jókòó tí Wùmí wá pè mí kí wá lọ́jà o. Jẹ́jẹ́ mo jókòó.
Comment section, àwọn èèyàn ti máa fẹ́ sọ̀rọ̀ ètò comment section bẹ́ẹ̀.
Tó pa fóònù yẹn, àwọn tó bá lè pè wọ́n tẹ̀sí máa kọ́kọ́ pè wọ́n ná, ṣóye yín?
Àwọn tó bá lè pè kán máa pe nọ́mbà yẹn lọ bẹ́ẹ̀ yẹn. Àwọn tó bá ní two phone kán máa pe nọ́mbà yẹn lọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ̀yin comment section.
Message ẹ̀ drop, message ẹ̀ drop. Ó yà kó wà bí a lọ network Google fi ṣe WhatsApp ní message ẹ̀ drop. Ó ti pa phone, but message ẹ̀ drop.
Wọ́n ní pé ṣẹ́rí first number Wùnmí yẹn, 090 yẹn, wọ́n náà òun ní hotline yẹn. Olórí Wùnmí gan ló fi register ẹ̀. Olórí Wùnmí ló fi register ẹ̀, òun dẹ̀ ní WhatsApp line ẹ̀.
Hotline yẹn ni nọ́mbà méjèèjì.
Tẹ́ bá fi message sí, ó máa drop.
Ẹ add ẹ̀ sí group, kẹ́ bẹ̀rẹ̀ sí ní bẹ́yìn ní question tẹ́ bá fẹ́ bí. Nọ́mbà méjèèjì ń ṣiṣẹ́.
Jẹ́ ń gbé ya, mo fẹ́ gbé ya kí ló kọ ìyá alá, ìyá Kàrímọ́ ni mo gbé wọlé, ìyá Kàrímọ́.
Grandma.
Ìyá Kàrímọ́.
Ọbẹ̀ ayé Wùnmí ti bàjẹ́. Ṣé mo pé different time là ń lò? Kò sórun lójú ẹ láíláí. O ò lè sùn mọ́. O ò lè sùn mọ́ tiẹ̀ bá ẹ.
Ta ló ń jẹ́ olórí Sekinat?
Ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ẹ́.
Náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọ̀nà ti yọ picture DP náà.